Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi? Kí ló dé tí ayé tèmi wá rí báyìí, tí mi ò rí jẹ, tí mi ò tún lè sanwó sukú ọmọ?
Èmi ò ń sun ẹkún o, ẹ̀jẹ̀ ni máa ń sun.
Èṣù rán ọmọkùnrin kan wá sínú ilé ayé mi. His name is Agoro Williams.
Èmi volunteer ara mi, èmi wà lẹ́sìkì, mo volunteer ara mi láti pa. Wọn ti bí mẹ́ta láyé dá pátá ni.
Gbogbo nǹkan tí o sọ fún mi yìí pé o fẹ́ dánwò, má dánwò.
Go!
Ó ti dogun, ó ti dọ̀tẹ̀, kò sọ̀rọ̀ bàbá ìwà yìí o.
Movement. If anybody thinks saying get knock for head, now our company they do comport for them.
Ó ti di awo, ó dẹ̀ ti di múlẹ̀.
God! Ọmọlé ẹ̀sà! Ọmọlé ẹ̀sà!
Kẹ́nìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè. Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu abó? Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Gbogbo ohun sọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n tíbi tirẹ̀ ńlá dálé ayé. Ẹ̀dá kan ń ṣe làálàá láyé ni, àti lọ àti bọ̀ mi láyé o, Jésù jẹ́ kó já sí rere. Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè lù ú títí kó má yọ. Títí ikú yóò fi pa abẹ́ òrí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, bàbá jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ohun Ọlọ́run bákan kò sẹ́ni tó lè bàjẹ́, kò sẹ́ni tó fọwọ́ bọjọ́ kó má yọ. Nínú ìgbàgbọ́ ní màrìwò tí ń ṣẹ̀ṣọ́, ọba òkè má jẹ́ kẹ́nu ọpẹ́ mi kọ̀ọ̀kan ò láyé. Gbogbo ohun tí mo bá ṣe lòwúrọ̀ àtọ̀sán mi tó bá dalẹ̀ jẹ́ ńlẹ́nu ọpẹ́. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Àti lọ àti bọ̀ mi nígbẹ̀yìn ṣe mí lẹ́ni tí ń dúpẹ́ bàbá. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Àti lọ́wọ́ lówùrọ̀ ẹlòmíràn kò ní san ládánwò ṣe ń dé bá wọn, ẹ gbà bẹ́ẹ̀. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Báráyé bá bínú bẹ́lẹ́dùwà
Adé a máa lọ sí Ìbàdàn báyìí.
Ìbàdàn street lágbára Ọlọ́run ó ga.
Ẹ lágbára Ọlọ́run.
Ah,
Àbí báwo ló ṣe feel?
Adé.
Àbí
bàbá àtọmọ ẹ ṣáà pẹ̀lẹ́, ẹ ó wà lára yín.
ẹ bó ṣe dá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Hòtẹ́ẹ̀lì náà dẹ̀ wà òkè o.
Yeah, it's very good.
Sáfíìsì wọn wà, ó wà òkè gan-an. Sáfíìsì wọn wà òkè gan-an ni. Anyway, ẹ ṣé o ò gbàgbé ẹ jewelries tí mo gbé fún ẹ yẹn?
Rárá màmá ti gbé sínú boot.
Kì í ṣe tiẹ̀ o.
Ṣé
Àwọn ọmọ èmi náà máa làwọn gold yẹn.
Kì í ṣe tiẹ̀ o. Ah,
tó bá yá ẹ sọ pé bàbá àtọmọ
bàbá àtọmọ.
Wo èmi náà mo máa padà jogún ẹ̀ náà. Ah, èmi náà mo ní.
Ṣé o ti fẹ́ pa mí ni?
Ẹ lè kú, èmi náà máa padà lọ gbogbo ẹ̀.
O ò sọ̀rọ̀ ní my dear.
Èmi náà máa padà lọ gbogbo ẹ̀.
kò tí ì lè kú.
Ah, kò síkú lójú mi o.
Kò sẹ́ni tí ó kú nínú ara.
Bí kò ṣe yíyé o. Ó dẹ̀ ló máa jogún anyway. Àjọ máa lò papọ̀
Ajá
Òun ló máa
ni.
máa lò ó.
jogún.
Boy girl.
Sórí ìyàwó mi, ó dìgbà bá tó pé 220 kó tó kú.
Yes, àbí o.
220! Mẹ́túsàlà nìyẹn.
Fine.
Ah, èmi ò tọrọ 220 o, my dear.
Èmi 210, òun 220.
Èmi ò lójú kòkòrò o. Mi ò tọrọ 220. Tí n bá Ti pé bí 150 years. Mo ti wá okay.
Sórí 150 years tó sọ yẹn, máa gbọ́. Àwọn àjẹ́ ilé yín ló pa ẹ̀yìn.
Ní 150 years yẹn, ẹ̀yin kọ́?
150 years. Àwọn àjẹ́ ilé tiwa náà, wọ́n fẹ́ pa mí, wọ́n á pa mí bóyá bíi 110.
Ẹ ṣàrọ̀ra.
Kí ni mò ń gbọ́ yẹn?
Kí nìyẹn?
Mọ́tò kan ló máa trace wa.
Wọn ò tracy wájàre, bóyá wọn ló ń lọ wọn ni.
Àjẹ́ wo glass lẹ́yìn bẹ́ẹ̀ náà.
Wọ́n trace wa. Kí ni mo ti notice mọ́tò yìí látẹ̀kọ́ o. Ó ti monitor wa o.
Mo ti dáhùn.
Ìbọn, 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 ìbọn.
Yẹ́ẹ̀!
Ìbọn, ìbọn.
Bọ́lá wákẹ́.
Go, go.
Àjọ máa lọ. Ẹ̀jẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀. Daddy, ẹ̀yin kọ́. Daddy, let's go. Daddy, ẹ̀jẹ̀ ká máa lọ rí. Daddy kọ́.
Go, go, go away.
Daddy.
Catch them! Catch them! Catch them! Catch them!
No!
Nothing there yet. Nothing. Nothing there yet. Nothing. Nothing there yet.
Nothing.
Nothing there yet. Kódà kíkẹ́ ti sá lọ nínú wọn. Owó mi black. Black. White wà bí ara ẹ̀ báyìí. Ó jẹ́ wí. Owó jean. Owó jean I thought ó ti gbà báyìí.
Okay, stay here.
Ó ti gbà báyìí. Okay.
Stay here.
Okay.
Just.
Fuck off.
Oya, lọ́lọ́lọ́lọ́.
You failed. Failed mission. For God's sake. Èèyàn mẹ́ta tẹ̀ láti pa. Ẹ pa méjì. Ẹ wá jẹ́ kíkan escape. That's a failed mission. What do you want? You failed. You failed. Now how are you going to do that? Now what have you got to say? Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi? Because àgékù ejò lọ́mọ yẹn, ó dẹ̀ máa ṣòro. Ó máa ṣòro. Now this is what I want from you guys. You go back. Go back and finish that mission. Go! Get that kid! Don't come back if you do not finish this mission. Get it done or I will kill you by myself.
Fọkàn ẹ balẹ̀, kò séwu mọ́. Bó ti wà yàn yìí, kò sí nǹkan kan tí ó ṣe. Bó ló dúró déédéé, bó sì lọ́ ń lọ, kò sí sáfọkànbalẹ̀ kọ wò ó. Bọ́ba ti ṣe bọ́bẹ̀ ni ó rí sùn bẹ́ẹ̀ níbi ahéré. Kò mú ìtọ́ bó sàn ni bó ṣe ní ọjẹ́. Balùwẹ̀ ló wà lọ́ọ̀kan ni. Kò bomi ara kọ wẹ̀. Ibi ọ̀wà yìí ó ti sánmọ̀ lù, ó ti kú ọ̀nà ọgbó. Gbogbo ọba tó ọkọ̀ sọ̀tọ̀ jáde ta báyìí. Ọwọ́ ibi tó ti wọkọ̀ sẹ́yìn lọ́ọ́ bọ́ sí. Fọkàn balẹ̀. Bọ́ bá wà yín, kò sí nǹkan tí ó ṣe ọ́. Bọ́ bá sì jẹ́ pé ń bọ̀ bá ṣe tán, ọ lọ bí o ti ń bọ̀ náà ni, kò sí ìyọnu. Ọgbọ́n ọ̀yà farabalẹ̀, má sì wìrìwìrì mọ́. Má sì wìrìwìrì mọ́ wẹ̀.
Ẹ kú ṣọ́ àbá. Ẹ dákun, ẹ má bínú pé mo fẹ́ àgbà àsìkò yín díẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi rí ọmọbìnrin kan tó kọjá bí àbí bá kó fìrí ẹ̀?
N ò rí kó ara ọmọbìnrin kankan.
Nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé àbúrò wa ni, but mọ́tò wa ní fault, ló wá sọ pé òun fẹ́ lọ tọ̀, ó sì kúrò lọ́dọ̀ wa nìyẹn. Láti gbà yẹn láàdẹ̀ rí mọ́.
Mo rẹ́ ni.
Ẹ anybody àbí?
Texas, yeah. Aṣọ ẹ̀ ní ẹ̀ náà.
Ẹ tútọ̀ ni. Fún bàbá yẹn fún wa ṣá. Bàbá yìí, bàbá, bàbá, kí lè kí bẹ́ẹ̀ sọ pé èrè ọmọ kankan ni aṣọ ọmọ tá à ń tọ̀ nípa eléyìí náà.
Kí lọ́jọ́? Kí ni mo ti á fẹ́ mọ bí aṣọ ti wá ńgbà tí mo wà níbi mo ti ń ṣiṣẹ́?
Ẹ fẹ́ jẹ́wọ́ àbí? Ẹ fẹ́ jẹ́wọ́? Mo ní ká jẹ́wọ́ bàbá.
Why? Why? Ẹ ó bá kíkà béèrè ọ̀rọ̀ bàbá yìí náà.
Òfin báyìí fún wa náà ọ̀ṣọ́ ọmọ ọmọ ọ̀ṣọ́.
Okay. Bàbá yìí.
Hope you're okay. Hello? Ṣe mo ti notice láti bí ọjọ́ mélòó kan sìn. O kì í bá anybody sọ̀rọ̀. No, it's not nice. Life is not like that. We can be friends. O ní láti máa dájú kó tó bá, ṣùgbọ́n. Anyway, a dẹ̀ ti mọ́ra náà nìyẹn. Kí ló ṣe ẹ́? Hmm? Ṣé wàá okay ṣá? Is there anything you like me to do? Is there anything you like to tell me? Drink wo ni nǹkan fún ẹ? Omi ló wà níbẹ̀. Ṣé o fẹ́ anything? Hello? I'm here. Yeah. Okay. Yes, sir. Okay.
Bros.
Okay. K.
Yes, I got.
Bro. Hello? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yẹn? Ah, ṣe ilé ayé ò mà le tó gbogbo bó ṣe gbé yẹn. Ah, bẹ́ẹ̀ náà mo ṣe ń try láti bi ẹ́ léèrè pé kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣe ẹ́ lánàá, kò dá mi lóhùn. Ìwọ mo tún trace wá síbí. Kí ló dé life ò mà le tó yẹn? See me as a friend. Nǹkan tó bá ń ṣe é kó sọ fún mi, jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Because a problem discussed is a problem half solved. Listen there. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí ẹ tí ò ti ṣẹlẹ̀ sí anybody, okay? Èèyàn lè gbé wàhálà jù sí ọkàn. Okay, may I know your name? Alright, jẹ́ ká mú officially Fúnṣọ́ lórúkọ mi. May I know your name? Hello? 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 Hello, excuse me. Hello? K.
Sir, boss.
Báwo?
Yes, yeah.
Ọmọbìnrin.
Yes.
Jọ̀ọ́, ṣé o mọ̀?
Mo mọ̀ dáadáa ní òótọ́ ìlú lọ́ọ̀jì sí. Ilẹ̀ tí wàá yín bá ti pẹ́ gan.
Ibi ló lọ́ọ̀jì sí.
Òótọ́ náà.
That's nice. Ẹ jọ̀ọ́, ṣé o lè o máa fún mi details?
Ọ̀gá, Easy ọ̀gá, ẹ̀ nà.
Kí ló ṣe? Kí ló ṣe? Ọmọ bó ṣe ń lọ náà, ọmọ bó ṣe ń lọ.
Mai,
Yes, darling.
ṣé wọn pé nǹkan kan wà tí mi ò sọ fún ẹ nígbà tá a kúrò ní New York City? I will tell you now. Sórí mo a wá sí Nàìjíríà yìí kí n wá hand over gbogbo property mi pátápátá fún ọmọ mi Kẹ́mi tó ń wọ̀.
Thank you, Daddy. Oh, I love you.
Ṣó ti yẹ? It's okay, it's okay.
No wonder. Tí mo ra yẹn ṣàṣe kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́, Nàìjíríà yá, Nàìjíríà yá, Nàìjíríà yá. Mo máa like decision yẹn o.
Yes.
It's very good decision. I love it.
Ṣé wàá rí gbogbo all documents tó fi lè claim gbogbo property yẹn pátápátá? Everything is sealed.
That's good.
Yeah.
Inú mi dùn sí o.
Uh-huh.
Bẹ̀tọ̀ ọ̀rẹ́ yín tó ń handle ẹ̀ tẹ́lẹ̀ ń kọ́. Mo mọ irú èèyàn tọ́rẹ̀ yín jẹ́ o. Ṣé ẹ believe, ṣé ẹ rò pé kò ní sí problem?
Ẹ máa ò ń sọ̀rọ̀ nípa Luxon àbí?
Yes.
Sórí Luxon gangan fún ẹ, o ti mọ̀ pé ọ̀rẹ́ àti kékeré mi ni. So gbogbo nǹkan tó lè ṣe pátápátá àbí ìwà tó lè wù, at least mo mọ̀ dáadáa. Èmi náà ti arrange fún. Ó mọ nǹkan tí mo ṣe fún sá, company tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, mo máa fún.
In fact, good thoughts.
Yeah. Thank you.
Because ẹ ṣàánú mi, ojú kan ẹ̀pà, ojú kan èrè o. Ọlọ́run máa mú wa. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé tó àyà mi ń jálẹ̀ kan bẹ̀rẹ̀ sígbà tí ẹ ti máa gbé fún yẹn, ó yẹ kí ó relieve ọmọ mi ná. Ẹ sọ ẹrù lọ́rùn ẹ̀ nìyẹn. Òun náà lè farabalẹ̀ fojú tó nǹkan tó fẹ́ ṣe.
O ní láti jára mi. Mo ṣe wà lórí point yẹn. Tó Kẹ́mi.
All well and good.
Daddy, thank you. Mommy, I wish like that.
No, no. Ah, no. Mi ò support yẹn. Kò tí ẹ̀ tí ì lè gbé fún un. She's just 26 years old. Ó kéré láti lè máa fún láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o, ká gbé gbogbo nǹkan lé lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn o. She's still young. She need monitoring. Dá padà fún daddy ẹ̀. Ẹ̀ tí ì lè gbé fún bẹ́ẹ̀ yẹn. My no is no. O ti bá sìn. Òye lọ padà fún daddy ẹ̀ jáde.
It's okay, it's okay, it's okay. Hey, my look here, look here, look at me. Ọmọ ọdún máa sọ, èmi láláṣẹ nulẹ̀.
Mo ń gbọ́.
You understand? Nǹkan tí n bá ti sọ, don't change it. Mo ti sọ, mo ti sọ nìyẹn. Okay?
Ìgbà tá kúrò nínú hotel yẹn tán, wọ́n rí àwọn kan tó ń trace wa. Mo pa wọn sí mi nìyẹn. Àti dad mi, wípé mi gan smart ló yẹ kí èmi náà escape. Èmi náà rò pé ẹ wà lára wọn. Àti pé bóyá ẹ̀yin náà lè hurt mi, ló yẹ kí èmi náà máa sá fún yín.
At all. Mi ò lè hurt ẹ at all. Wọ́n jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ, mi ò ń ṣara wọn. Kọ́kàn ẹ lè balẹ̀ dáadáa. I'm a police officer. Yes. Èmi náà níṣẹ́ kan tí mò ń ṣe ní agbègbè yìí. Wọ́n wá lodge sí hotel kí n lè ráyè carry out operation tí mo fẹ́ carry out. Ṣùgbọ́n mo ṣe rí ẹ, with the training tí mo ní, mo mọ̀ pé nǹkan kan ṣe, ó máa ń lọ, ó máa ń bọ̀. Òun ni mo ṣe pé okay, let me try to know. Ó ṣe é ṣe kó lọ link mọ́ case tí mò ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ṣe wá rí pé case ẹ̀ tún yàtọ̀ pátápátá. I'm really so sorry for your loss. Àwọn tí wọ́n lé ẹ yẹn, ṣé tó bá rí wọn ṣó dá wọn?
Dọ́pọ̀, but ẹnìkan tí mo rí fẹ́ jọ ọmọ Íbò kan láàárín wọn, but mi ò lè rántí dáadáa. Bóyá tí n bá wá rí o.
It's okay. It's okay. Now, n tá a máa ṣe ń sìn ni pé o ní láti wà careful. Alright? Kọ́lọ́run kó gbà lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni. Táwọn ò ṣọ́, máa jáde fúkìfúkì. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, mo mọ̀ pé gbogbo agbègbè yìí kò síbi tí àwọn tó ń wá yẹn, kò síbi tí Wọn ò lè lọ sápamọ́ sí láti make sure pé àwọn rí. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, mommy, I appreciate it. Thank you very much.
Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Wóró ẹ kú àlejò mi, ọtí bàtà ẹ kú àlejò odò mi, ará àdúgbò yìí ẹ kú àlejò wa.
Bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Ẹ wo ọkà kúté o.
Ẹ̀bọ́ ká bá fọ̀ wá mọ̀nà lè ya rẹ̀, àbí mi mo bí ọ ni.
Bàbá bẹ̀.
Ó sì gbalẹ̀ yín lọ. So tọ́ba tí ń bọ̀ báyìí, tọ́ba di gbà mí, tọ́ba ti mọ̀ pé tó ló ní ọ̀kadé ni, ọmọ gbalẹ̀ yín lọ ni o. So ti yọ, tọ́ba ti mọ̀ pé kí ẹrù tọ́ba gbé lọ, sáré gbé lẹ́ni, kọ́mọ sáré lọ, ẹ̀mí ọ̀bọ̀ tọ́jú ẹrù bí.
Ṣèbí mi àti yín ó yẹ kẹ́ mọ̀ pé àjọ sí.
Gbẹgbẹgbẹ lórí bukú sọ̀njọ́ ìjì tí ìbá ní sọ̀ nǹkan, dákun ṣe mo ránṣẹ́ ni. Ṣé mo ránṣẹ́ ni? Kí lọ́kàn mi gba June àti July? Èmi ò bọ́ ṣe tó bá ń wo, tó ti gbọ́, tọ́ba ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò ní jẹ́ o.
Bàbá bẹ̀ pẹ̀lú bá jọ close to yìí náà. Ẹ̀kọ́ yẹ kẹ́ mọ̀ sí yẹn bá wà tiwa. Kẹ́ni.
Ẹ̀yin rẹ̀ dàrí.
Èwo ni ọ̀dà?
Èwo lè ibi pọ́ọ̀sì àwọn ará gómìnà ara kúbáyé, ó gbọ́ pọ́ọ̀sì lọ Haúsá ni. Kí ọmọ yìí, ọgbọ́n Haúsá ló ti ń lọ gba báàgì.
Kìnìkìnì ìbọn kan ló náà tè tó ń fún kọ́ọ̀lù títí tí mo ṣe gbà ojú ẹ gbà bẹ́ẹ̀ mi ṣe gbà pọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ ni.
Ọmọ ẹ̀sẹ̀ kẹ́ni, àbí ló ń ṣe gọ̀bá wọn.
Ìṣẹ̀kẹ̀kẹ̀ ìṣẹ̀kẹ̀ gígọ́kẹ̀ agbára bẹ́ẹ̀ tó tó digidigi.
Ọjà sí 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 dákun, ọmọ pé mò ń ṣe nǹkan kan lọ, á lọ fóònù lẹ́sẹ̀ tí.
Ó bẹ̀rù.
Wọ́n àgbàjọ ni.
Bàbá ẹgbà ẹgbà ẹ méjì lọ́wọ́.
Ìran kò nídìí, mọ̀ ká. Mọ̀ tiẹ̀ ká, mọ̀ tiẹ̀ ká, yóò pè, yóò pè.
Aláwa
Wọ́n gbọ́dọ̀ fọ́ lọ́bẹ̀ kan ta lójú.
eléyìí náà wàá dà ẹ gbọ́ ẹ kí n kọ́kọ́ lọ dọ́rọ̀ ìyá dúpẹ́ báyìí kí n kọ́kọ́ lọ sí fàájì yẹn.
Wá orí ẹ̀ burú ni. Àbọ̀ ẹ̀kọ́ ọlọ́pàá lé ọdẹ àìná sáwà ká yẹn ju ẹ̀. Ń gbọ́dọ̀ sì pé okó wa náà, á bọ̀ ṣe, sá máa wú ọ̀ràn káyè rẹ̀ ọ̀tá lójú wa ni.
Torí pé iná sú ọ ni o, torí pé tí bá ń pa wá tàbá lówó lọ́wọ́ àwọn náà máa ń dọ́dọ̀ yín, ó dẹ̀ máa ń já sí bóyá ń já sí ẹ sá gbà. Ẹ gbà.
Orí ò pé. So o lè fún bàbá olówó lágbàlẹ̀ yìí, àbó o lè fún bàbá wálé. Dágbà tó kí ni ó jẹ?
Bàbá bẹ ojú yín ti máa ń ràn sówó jù, kí ló ṣe ń ṣe báyìí tí báyìí pé torí pé ẹ sú ọ ní gbogbo àwọn kan táwọn náà ń ṣe yìí o, bọ ẹ sì wúlò fún wa, ẹ sì lè wúlò torí tàbá lówó lọ́wọ́ àwọn dọ́dọ̀ yín. Ẹ gbà.
Ọmọ ni ọ.
Ẹ rọ owó yòókù lè ká tí mo fẹ́ ṣe.
Oh, serious. Tí orí là lójú mi ni, àbí mo jọ sanyẹ̀rì, ẹ̀yẹ ti ganú lẹ̀ fi wẹ́lì tiẹ̀ rọ. Ọ̀gẹ̀dẹ̀ tó ń wọnú ẹ̀kọ́ ò ní jáde mọ́.
Bàbá ẹ sáwọn fàdúrà ràn mí lọ́wọ́.
Ìpín ìkọ́ba la máa lọ. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, só ti gbọ́.
Ó dà ó dà.
Ọmọ nu, òun náà wàá dáa nìkan yẹn aládàjẹ. Kálórù mi ni, fúnra ẹ̀ ní ó kun, fúnra ẹ̀ ní ó pa, fúnra ẹ̀ náà ní ó dàjẹ́, fúnra ẹ̀ náà ní ó dàdé. Máa lọ o. Bàbá sì bọ̀ owó ayé tọ́ ọ́, sáà màmá náà yìí. Kò sí nǹkan kan tá à ń dúró sí mọ́. Olú ẹ̀ náà bọ́ gbòòrò ayé ló kù.
Ẹ dín nǹkan kó nìkan. Ẹ bá mi áàdì lè mú. Èló lówó mi jẹ́?
Owó yín ti jẹ́ 31,980 báyìí.
Ṣé mo ní tó yẹn lọ́wọ́ báyìí? Ok, bí àkọ́ tí màá ṣe lélẹ̀. Mi ò ní tó yẹn lọ́wọ́. So ₦25,000 rí.
25,000.
Màá fi káàdì mi san yòókù.
Ẹ fi káàdì sanwó. Ẹ̀hún tẹ́ ń tíra àti sọ ni pé ẹ máa fi POS ẹ máa fi sanwó. Ẹ wo POS wa ò ṣiṣẹ́, ó ti daṣẹ́ lẹ̀ nísìnyí, ó ti tó jẹ́ mẹ́ta. So ìdí ní ta fi fi sílẹ̀ pé ẹni tó bá ti kú fẹ́ rajà kó máa kó káàkiri wa. Madam gan ló fòfin yẹn lẹ̀, ìdí nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ júwe ibi tí ATM wà around bí báyìí kí n lè cash ẹ̀ kí n wá fún yín ní balance.
Ẹ̀hẹ̀, tẹ́ bá fẹ́ gbowó àbí à ó wà, àmọ́ ẹ máa bọ́ sáàrin ìgboro, area market area, níbẹ̀ ni bank wà rẹpẹtẹ. So ẹ máa gbé báyìí kì í sìn, ó nẹsẹ̀ díẹ̀ sí báyìí.
Ah, ṣe rí uncle, problem tí mo ní ni pé mo ṣẹ̀ṣẹ̀ land ní oyè yín. So náírà tó wà lọ́wọ́ mi mo kó fún yín, mo fẹ́ ra àwọn kíní lọ sílé. Oyè yín, ẹ dẹ̀ ní POS ní òṣìṣẹ́, ATM ò dẹ̀ tún sí around, mo ní dọ́là. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n fi dọ́là balance ẹ dẹ̀ máa ṣe later.
Dọ́là ìyún ní ọtí ẹ lè rọgbọ, not possible. Eléyìí ń tẹ́sán òun gan la lè fààyè gbà, a lè gba fake dollar yín àyín o, ṣẹ gbọ́? Ọ̀sáyè dé fake dollar, bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ pààrọ̀ dọ́là, ẹ gbọ̀nà sábó bí àwọn Haúsá wà.
Ṣé mo jọ orí èèyàn tó máa ná yín ní fake owó ni?
Ṣé nìkan máa kọ́ sójú ni?
Dọ́là ẹni bá ti fẹ́ rajà, owó tó bá ti yàtọ̀ fún olè yìí ká má gbà ń tún wọ́n sọ fún mi.
Kí lẹ mean pé mo máa fún yín ní fake dollars? Kí lẹ mean by that?
Ẹ wo èmi ò.
Ẹ kí lẹ fẹ́ kí n ṣe sí torí mo kó cash fún yín, mo dẹ̀ ní máa fi cash san yòókù. Ẹ̀yin lẹ̀ ní nǹkan tí máa fi san náà. Mo wá ní òkè dọ́là ló wà lọ́wọ́ mi o, kí n fi kẹ́kẹ́dẹ́ máa ṣẹ́ ẹ̀ẹ́dẹ̀ bẹ̀ sí sọ̀rọ̀ sí mi, what's that? So kí lẹ fẹ́ kí mi ṣe ń sìn?
Bí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ dénú. Nígbà tẹ́ mọ̀ pàgbára yín ọ̀ka, ń tágbára yín bá ká ńlẹ́ rà, sọ̀rọ̀ mi yé yín. Gbogbo eléyìí tẹ́ ń wí ìkọ̀kẹ́ mi, ẹ wá mú dọ́là, ẹ máa fi gba owó gidi lọ́wọ́ tèmi, mo bá délé sí máa fi tọ́ka wó. Ń tágbára yín bá ká ní ẹ rà, agbára yín ọ̀ka, agbára yín òsì ká, mo fẹ́ kẹ́ bóde.
Kí lẹ mean by that? Pé èmi ò ra nǹkan tágbára mi ká. Ta ló sọ wípé agbára mi ò ká nǹkan tí mo kó sílẹ̀?
Gbogbo bẹ́ẹ̀ agbára yín ọ̀ka.
Ṣé lẹ́yìn dẹ̀ ní means tí máa fi sanwó fún yín? Ẹ má bẹ sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Máa tí ẹ bá yé gbá.
Kí lẹ mean pé kí n ra nǹkan tágbára mi bá ká? Kí ni gbogbo yẹn ní ọdún tàwa yìí? Kéèyàn kan bá sọ pé òun ní POS ní store àbí òun ò ní nǹkan tó fi ń sanwó.
Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ ẹlẹ́ni gbogbo ẹjọ́ tẹ́ ẹ̀wẹ̀ rẹ̀ ni ọ̀nà àbáyọ kan náà tọ́rọ̀ òun ni mo ti fún yín ni. Ẹ bá sì mọ̀ pé ọ̀tẹ̀ yín lọ́rùn, ẹ kówó yín.
Nǹkan mélòó ni mo ní mo rà? Kéèyàn sọ pé kí ẹ rọra jàre.
Madam, madam.
Sọ́ọ̀tì kan kú sọ.
Ẹ abẹ́ máa rí irú bọ̀bọ̀ yìí náà. Wọ́n ní insult me.
Ẹ má bínú pé mo ń jà.
Kí ló dé?
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má dá má ní lóhùn náà. Ẹ má dá lóhùn. Mo ra nǹkan tó worth maybe 31,000 something, mi ìtẹ̀ rántí oye tó pè. Mo lè ní 25K ló wà lọ́mí torí mo ṣẹ̀ land ní cash náírà tí mo ní lọ́wọ́ nìyẹn. Mo lè ní kí n fi card mi san yòókù. Àwọn lọ ní nǹkan tó fẹ́ fi gbowó lọ́wọ́ mi. Ó lè bẹ̀ sí ní sọ̀rọ̀ ní èmi mọ̀ pé agbára mi ò ká nǹkan tí èmi ń kó, èmi ń kó. What's that?
Daddy.
Ẹ wo yóò dáa fún jàre, èmi ṣe darí torí mi bá darí ni màdámù ò ní fi mí báyìí. Mo súnmọ́ màdámù dáadáa ni wọ́n tó fi mí rí. Ẹ gbọ́, tó dà ní wọ́n ní máa dóńdì owó, ọ̀nkú ni mí, ṣe gbọ́. Ẹ̀hẹ́n, n tí mò ń sọ ni pé ipa ọ̀rajà, ipa ọ̀sì tá. Mo ti sọ pé ohun tágbára wọn bá ká ni kí wọ́n rà, wọn ò sì ra ohun tágbára wọn ká, àbí wọ́n ti á sì bẹ̀rẹ̀ tán kí àwọn ṣe láńdà ni, àwọn ṣe láńdà ni, níwájú sì ni ilẹ̀ máa bálẹ̀.
Bóyá kí wọ́n bá ṣe máa báyàn sọ̀rọ̀ náà.
Ẹ má dá lóhùn.
Customer is always right. Ṣé you understand? Ẹ madam, ẹ wò, ẹ má bínú.
Ẹ̀yin ẹ filẹ̀, ẹ má sọ fún un. Ẹ má sọ fún pé wọ́n máa ń bá customer sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni. Ẹ má sọ fún èmi màá rí ọ̀gá ilé ni. Mo lè máa report ẹ, mo máa gba aṣẹ́lẹ̀ lọ́wọ́ ẹ lẹ́nìí. Èlò ògo kí ni mo rà dó tẹ̀ ń gbìn? Ẹ ní nǹkan tó ní ẹ fi lè sanwó
Madam,
Madam, ẹ ní sùúrù.
electronically bíbá ẹ sọ̀rọ̀. No, ẹ jẹ́ kí n bá ẹ jẹ́.
Èló lówó yín?
ẹ jẹ́ owó tó pọ̀ ọ̀pọ̀ 7,000 náà ni wọ́n sì gba ₦20 ń bẹ̀.
Ká ní pé ẹ mọ orí èèyàn tí mo jẹ ni, ẹ mọ̀ pé èèyàn gidi ni mí.
Mummy, kò sẹ́ni tí ò
Wọ́n ti mọ orú èèyàn tẹ́
Olórí
lè
jẹ́ náà ni.
burúkú.
ṣẹlẹ̀ sí náà.
Wọ́n ti mọ orú èèyàn tẹ́ jẹ́ náà ni wọ́n ṣe láǹdì ni gbàù, wọ́n ṣe láǹdì náà ni wọ́n ń bọ̀ wá báyìí. Tí mọ orú èèyàn tẹ́ jẹ́.
Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Ṣé mo gbọ́ pé yín sọ̀rọ̀? Ṣé mo gbọ́ pé yín sọ̀rọ̀? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé wàá òkè? Kí ni nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀ tó ń gbiná? Kí lẹ kó sí store?
Madam, ẹ pé ní sùúrù. Ah.
Market ni, market ni àwọn èèyàn sì ń wá, àwọn tó tún láǹdì ju tiyín lọ wọ́n ń wá.
Ẹ gba ₦7,000 rí.
Thank you.
Tó bá yẹ kí inú bí mi máa sọ pé mi rà kankan bí báyìí mọ̀, kí ni problem ẹ?
Ẹ madam, madam, ẹ má jẹ́ kí n jẹ ohun tí ì ṣe tèmi. Ní tó bá jẹ́ tẹni kó jẹ́ tẹni, òun ọkùn ₦20. Bóyá kàn fún yín mú súùtì kan máa lọ rí wọn lá, kínú wọn ó lè rọ̀. Ẹni kan fún mi two seat ₦20 kan máa mú kan máa lá lọ.
Ẹ wo, wẹ́ iye òkè mi, ẹ calculate ọjà tèmi.
Mo máa report ẹ fọ́gà ẹ. Mo máa report ẹ fọ́gà ẹ.
Madam, ẹ ní sùúrù.
Àǹtí, ẹ ṣe gan.
Ẹ landa.
Ṣe ẹ bá mọ̀ mi on a good day, mi ò ń ṣe eré èèyàn báyìí. Bọ̀bọ́ yìí ló fẹ́ máa embarrass rẹ̀ láì ṣe mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. But máa ní ìdí kankan látọ̀dọ̀ yín. Ẹ máa fún mi ní contact yín. Tó ti bá délé kí n lè mú owó tẹ bá mi sọ yín kí n lè dá padà fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mi tí ẹ ní ìdánwò yẹn, má worry. Ìgbà tèmi náà rí yín, tí mo rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo á rí pé èèyàn gidi ni yín. Nítorí ẹ̀ ló yẹ kí n pay attention sí yín. So actually, New York ni mo gbé.
Really?
Yeah, kò pẹ́ tí mo land.
Really?
Yeah.
Texas ni mo ti dé.
Ah, nice, mo dẹ̀ mọ́ bẹ̀ yẹn o.
Really?
Yeah.
Yes. Ẹ jẹ́ fún mi nọ́mbà yín. At least tí n bá tiẹ̀ lè sanwó yín padà, ká tiẹ̀ ríra again.
Àbí jàre.
It's alright. Highlander.
Ojú ẹ rèé. Ọ̀rẹ́ ta. Ọ̀gá back to back here and there ni wọ́n á gbó àwọn bí kò lọ. A dẹ̀ ní láti attend sí gbogbo tá a bá kó kó wà yọ ń bẹ̀. Kò ṣe dúró wò. Ẹ kí ní kọ́ Kasali?
Àwọn wà gbọ́ mi oníjọ́gbọ̀n lẹ́bẹ̀rẹ̀ wọn.
Òun náà kàn ju ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀ dání kò tiẹ̀ yọjú. Ẹ iye aago kókò gbé fóònù kó tiẹ̀ béèrè èèyàn lórí fóònù lásán kò yóò difficult fún un.
Mo pẹ́ yìí náà ẹ̀ kí n gbélé.
Ibi iṣẹ́ ni ibẹ̀ tí ìyẹn ò ní kí èèyàn máa pera èèyàn lórí fóònù. Nígbà.
Owó tẹ yẹ ká fi tẹ̀gbọ́n mi yẹn sílẹ̀. Ọ̀tẹ̀mí lèmi bá wá nípa business mi mo ṣe. Mo lè fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ ni. Torí ẹ wò ó, business ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta mi tẹ́ mọ bó ṣe ń rí. Gbogbo tàkùndà sí gbogbo yẹn kàn ń ó yẹn kàn ń waste kan ní àrójútu ẹ̀. Òun ṣe ní kí wá bá yín pé nǹkan tí bá ti fi assist ẹ jọ kẹ́ fi assist mi.
Tí bá dé rí Ti fi assist. Ẹjọ́ Àjọkẹ́, bí èlò là ń sọ̀rọ̀ ẹ̀?
Bí 200,000 náà ni. Bẹ́ẹ̀ni sir.
200,000?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lówó kékeré. Ṣòrí bí recession ti bá everybody ló bá èmi náà, èmi ò ní 200,000 láti fún ẹ o. In fact, má jẹ́ kí n exaggerate ẹ̀, wọ́n dà mi ò ní 200 kọ́bọ̀. Yes, nǹkan tight ni, mi ní ní.
Bọ̀dá mi bọ̀ kó wá ṣe bí 200,000.
Ṣé mo lè ní kí n má fún ẹ ní? Mo mọ̀ bá close now.
Ah, bọ̀dá mi, mo mọ̀ yín o, kì í ṣe bí 200,000 o.
Àjọkẹ́, lọ́wọ́ tá a wà yìí, 200,000 pọ̀, mi ò ní.
Ah, bọ̀dá mi Kàsálí sọ bẹ́ẹ̀.
Kàsálí ti sọ fún ó ní kó má wá.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Òun ò gbọ́, bá ti má wá, ó bá ti dúró. Bóyá òun ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní country ló ṣe ní kó má wá.
Èló ni 200,000 bọ̀dá mi?
Mi ò ní.
Ẹ̀yìn. Ah, ọ̀rọ̀ tí bọ̀dá Kàsálí sọ ó ṣe yé mi. Kí ló dé bọ̀dá mi? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ́ nígbà tẹ́ ẹ̀ bá lè ṣe fáwọn àtẹ̀yìntà jẹ́bi yín, ta ni wá fẹ́ ṣe fún? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Níbo lẹ fẹ́ gbówó ìlọ? Ṣé fẹ́ gbé lọ sọ́run ni? Èló ni 200,000 tẹ́ ẹ̀ lè fún mi bọ̀dá mi? Ẹ ní fún mi. Ah, ó ga ọ. Àmọ́ ṣá kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Ah, torí ọ̀pọ̀ ènìyàn ló ń ṣe fún yín lówó ló ṣe dá yín lọ́lá náà. Kò yẹ kí ṣerú nǹkan tẹ̀ ń ṣe yìí, kó dáa. Ẹ ní fún mi náà ẹ̀gbọ́n mi. So ẹ ní fún mi. Ẹ ní fún mi.
Pẹ̀lú tí ẹ ò dín mọ́ ní kò sí.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Lọ́rọ̀ máa bá mood mi jẹ́ jàre, ṣé mo lè ní kí n má fẹ́ ẹ ń ṣe ya àgbà lọ́wọ́ mi.
Ẹ kú jókòó, Àǹtí Kẹ́mi. Ẹ pẹ̀lẹ́. Ṣé bíbá yóò difficult fún yín láti get?
Ah, not at all.
Mi ò tẹ̀lé bí nípa ilẹ̀ jókòó sí títí rú mi báyìí.
Really?
Ẹ dẹ̀ sọ bẹ́ẹ̀, dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé gan and ẹ ṣé mo jọ. Mo dúpẹ́ lọ́wọ́ ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Bọ̀bọ́ yẹn wà lóhùn embarrass mi kẹ̀. Abẹ́rẹ́ bó ṣe ń sọ̀rọ̀ sí mi anyhow.
Ọlọ́run ló lọ́pẹ́.
Ẹ ṣé gan, thank you. Èmi ò like nǹkan kan. Bẹ́ẹ̀ sọ pé ẹ tí mọ̀ nǹkan, ẹ tí jẹ́ kankan, èmi ò understand. Kí ló dé?
Yeah, I'm okay for now. Tí má need anything, máa yẹ kẹ́ mọ̀ àti pé I have a lot gist to tell you.
Really? Kí lèmi ṣe? A máa sọ̀rọ̀. Oh my darling.
Hello there.
How are you?
I'm fine.
Ẹ káàbọ̀.
Ṣé lálejò?
Meet my husband, yes.
Oh, nice meeting you, sir.
Ẹ́ẹ̀.
Àǹtí Kẹ́mi tí mo sọ fún mi pé wọ́n bail me out ní supermarket tó bá mi sọ balance.
Ẹ ṣe gan-an. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ̀yin náà máa pàdé aláàánú. Nǹkan kò ní ṣẹ̀mí yín fún mi.
Àmín.
Ṣé pé mo ti ròyìn yín fún ọ?
Ẹ wò ó, ẹ wò tán.
Ẹ pẹ̀lú why tí bíbá ìdíra tó lélẹ̀?
Má má dà wọn lóhùn, àwọn náà tijú. Bọ́n mo jẹ́rìí ara mi, wọ́n máa jẹun kó tó lọ.
I trust you. Ẹ wò ẹ fìlà tó lé ilẹ̀ wà ṣẹ́ gbọ́.
Okay, okay, sir.
I'm coming, my darling. Jọ̀ọ́ ẹ sáré fún mi ní few minutes, mo lọ attend sí. Mo ń padà bọ̀ jẹ́.
Oh, they were nice.
Sister Kẹ́mi, ẹ jọ̀ọ́ má bínú. Àǹtí Kẹ́mi, ẹ kú jókòó.
Yeah.
So,
Ẹ wo.
kí ló dé? Kí ló tẹ́ fi dìde bẹ́yìn? Kí ló ṣẹlẹ̀?
Ah, no, mo wà okay. Mo receive emergency call kan báyìí ni, so mo ní láti lọ attend sí wọn.
Ṣé kò ń ṣe torí pé mo wọlé lọ àbí mo ti pẹ́ jù yín lọ?
Rárá ma, ẹ kò ṣe bẹ́ẹ̀.
But ọ̀rọ̀ yín ò yé mi. Ẹ jẹ́ kọ́kọ́ ẹ̀ ń kọ́kọ́ ẹ̀ kò wọ́n sọ pé ẹ̀ ń sáré lọ, kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo ti mọ̀ ọ̀dọ̀ yín sí, so tí màá wá next time, like 2 days máa bá yín lò. So gbogbo ọ̀dọ́ fún mi jẹ́ báyìí pátá ni mo máa jẹ.
Àǹtí Kẹ́mi, anyways, tó bá jẹ́ pé nǹkan tí ẹ fẹ́ náà nìyẹn,
Ẹ bá mi kí daddy yín tó bá jáde.
màá jíṣẹ́ fún wọn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ń sìn yín. Àǹtí Kẹ́mi.
Oh,
Adájọ́ mọ̀ sí. A sọ̀rọ̀ mọ́ yẹ bírú ẹni bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ yẹ wọ́n wá wọn rí. Oríjọ́ tí irú wa ìbá tó bọ̀ sọ̀rọ̀ tó sọ pé bọ̀dá mi ẹnu yín ò rùn mọ́ ní ó tó mọ tá à ń sọ. Mo ní bí èèyàn bá níbi tí yóò lọ ní máa lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n wa. Kí ni kí ló wá?
Inú bí mi gan o. Mi ti expect ẹ̀sẹ̀gbọ́n mi kí n tọrọ owó lọ́wọ́ èlò ní 200,000 tẹ́gbọ́n mi ò lè fún mi. Ẹ bọ̀dá mi, ó wá ń sọ kótókótó òun ò ní, òun ò lè fún mi. Kò dẹ̀ fún mi náà tí mo fi kúrò ń bẹ̀ kò fún mi.
Ọlọ́run ló sì tó gbogbo owó tó yẹ kí gbogbo yín onígbèmí nìkan bá ní wàhálà ẹ̀ máa ṣàánú yín. Mọ́tò Ọlọ́run sì tó bí ó ṣe tó.
Ìyá ọkọ mi, ẹ ti ń lọ.
Ìyàwó mi, mo ti ń lọ. Fẹ́ tètè máa bọ̀dá mi, mo ti ń lọ.
Má wọ agbégedé o.
Mo ti gbọ́.
Àìkíní kabúkabú ni ọwọ́ o.
Ó dàbọ̀.
Ẹ sábò àṣìpa. Pọ́n 15 wọn ò gbé ọ nígbà ọkọ̀ tó wọ́n ni múrí kan là máa wọ̀.
Èmi alẹ́ ń sọnù lé látàbọ̀ tẹ̀ fi pẹ́ tó báyìí.
Ìbọn mo ní tí wọ́n máa kọ ní wọ́n pé mọ̀ wọ́n ara rẹ̀ ò mọ̀ kọ lẹ́tà sábùkù o. Kọ̀mọ̀ wọ́n ara ẹ̀ ní wọ́n bá lọ rí kọ lẹ́tà sábùkù.
Bíi ti bò.
Wọ́n lọ tọrọ owó lọ bọ̀dá mi. Bọ̀dá mi tó ṣe pé bí bá ń fọ owó báyìí, bí bá ń fọ owó báyìí, owó rẹ̀ ò lè jábọ́ lẹ̀. Bọ̀dá.
Wọ́n láwọn. Ṣé pé kínní ẹbí dìran lẹ fi ṣe?
Èwo nu?
Ahun iná ni.
Èmi ní ahun.
Ìrèrè ló ní, o ò láhun.
Mọ́líkà. Àṣọ lẹ́sìn gọ́ọ̀mù. Èmi sọjọ́ tó jí mi tí mo ṣe ń rí tó béèrè ń fún ọ.
O ò kúkú láhun bá lè mi, ṣùgbọ́n bàbá ní ọmọ owó oúnjẹ wá, ọ̀ ń bọ̀ ni. Bá a láa fẹ́ ra bátìrì sínú torchlight, ọ̀ ń bọ̀ náà ni. Bá a ní o fún alówó ọkọ̀ tá a fẹ́ fi jáde gan, gbogbo èrò ọkàn rẹ láyé ni wípé èyí ò sáàrí nǹkan nínú tó o fẹ́ fún yàn ni. Ahun ó ti bà ayé rẹ jẹ́. Baálé mi, ó dùn mí pé mo fi ọ sọkọ.
Ẹ jẹ́ àyàn olódò, èèyàn yàn lọ sùkúù, ètí mo fún ọ náà rẹ̀ ni. Pé sọ́kùn sọ̀rọ̀ pé kálẹ̀ wúru ẹ̀ hàn dànù ta ni sọ ìwọ ọmọ rí gbà lé níwájú ọ lójú ọwọ́ akóńdì ìgbà ni sọ wàá sọnù lé wọn lọ fún ọ mẹ́sàn-án.
N ta mọ rí ọ sínú, o gbé nǹkan mi fẹnu wú jẹ.
Jàlílì máa sọ gbá.
Màá ti mú àrí fọ́tò yẹn, wọ́n á ní bẹ́ẹ̀sì náà ní kí n mú fọ́tò yẹn wá hàn wọ́n.
Ibo ló ti mọ lady yẹn rí gangan?
Ṣé bí lady tí mo sọ fún yín pé mo pàdé supermarket yẹn tí kàṣà fẹ́ máa ráàzẹ̀ tí mo sanwó ẹ̀?
Alright, I think this is a very good one. This is a good coincidence. Yeah, case wa máa ní láti tún ní mú ní face jáde. First thing, èmi máa padà lọ sí station láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Alright, adé tètè máa sọ fún un pé kó má bá mi prepare backup. Now, ìwọ fún ẹ ní nǹkan tó ń ṣe.
I will do it.
Ní láti padà lọ sí ọ̀dọ̀ woman yẹn. Wàá try láti kọ́ bọ́lọ̀ fún. Wàá wo bóyá o lè gba ọ̀rọ̀ jáde láti rẹ̀. And you have to be very careful. Alright? You know you are not trained to do this, but I believe you can do it. Please.
I will try.
Mo bọ́rọ̀ tó bá gbà lẹ́nu ẹ̀, ó máa fún wa ní link tí mo tún lè ṣiṣẹ́ lórí máa yẹn. Okay?
I will maybe that's the rest there because I'm tired. Huh?
Àpá àwà lẹ́yìn àwà lẹ́yìn àwà lẹ́yìn nígbà tí ti bọ́ kangi mẹ́tì bọ́ kangi mẹ́tì gan sí ẹ̀yìn ọ̀yàtọ̀ sí ẹ̀yẹ.
Àti yóò ní tú ẹ̀wò mo ń gbìyànjú ní ẹ̀wò ọkà ti fẹ́ fọ́.
Tí mò ń sọ ló délẹ̀ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀ wọ́n sọ fún orí ọjà wọn bí sẹ́yìn. Kí ló dé?
Ní àtijọ́ àti mú náà ni ẹ̀wò gbogbo ibi tí mo ti lọ sí pàrọ̀ yẹn ọ̀dọ́ èrè bílí pé gbogbo àwọn ẹ̀kọ́ sí ìyá yẹn wọ́n lọ kàmí ní sá.
Sọ sábọ̀ mọ́ wọn lọ.
Ọlọ́run sọ pé
Ṣé pàrọ̀ ọjà bọ́?
Pàrọ̀ yẹn lè hand right.
Ẹ dákun.
O rò pé mi ò rí ẹ gbogbo ṣe ń já gbogbo ìgbà. O smart lójú ara ẹni yẹn, o ń sá káàkiri. So ìwọ ló máa ń deliver fún wa. All right. Ṣé tí I'm a police officer.
Keep it short. Ẹ wo sẹ́ẹ̀rí ẹ̀yin lọ́yà o, Ọlọ́run mo ti fẹ́ mu wá fún yín torí mo wí fún kọ̀gbọ́n yín ti sọ fún ọ. Ẹ mọ̀ mọ̀.
Ìbàjọ́ pé wo ni a.
Mo ta ni wá fún ta ni? Mi ò rò pé mi ò rí gbogbo. Ìwọ ló wá ń fún tó bá ti gbé. Tẹ bá ṣe anything tó fún mi, màá fi ìbọn já ẹsẹ̀ náà. Oh, máa yìí ti disappear, máa tó wà lẹ́gbẹ̀ẹ́ ti disappear. Ìrọ̀ ọjọ́. Ó ṣe jẹ́ kí n fọ́ ẹsẹ̀ kan tó kù mo ṣe mo fẹ́ pòórá ni àbí.
Rárá o, ẹ wo kì í ṣe pé mo fẹ́ lọ fẹ́ o, ìgbà tẹ́lẹ̀ fìbọn fún mi lẹ́sẹ̀ mo fi ká òkè.
So o máa sọ tó bá yẹ.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun ṣàánú mi torí Ọlọ́run.
Ọ̀sẹ́ni kankan tí ó bẹ́ẹ̀lì mi, olówó kan lọ́sìn tí mẹ́nu ẹbí wa kò ní bẹ́ẹ̀lì mi, Ọlọ́run kò ní bẹ́ẹ̀lì mi. Ẹ kàn mí kàn máa jẹ tàárọ̀ máa jẹ tọ̀sán, ẹ kàn di bùkátà tíjọba lọ́rùn ni. Ẹ yọ̀ǹda mi, ó ní ẹ máa mú lọ, ìyá Mọ́ríyá olóúnjẹ wà bẹ́ẹ̀lì mi.
Chief Lọ́nsìn, ìwọ ọmọ Chief Lọ́nsìn.
Èèyàn játijàti báyìí máa mọ Chief Lawson. What are you talking about? Chief Lawson tẹ́mi mú èèyàn gidi máa ní. Gbogbo àwọn ẹbí ẹ̀ pápátá ló ń tọ́jú. Kò sẹ́bí ẹ̀ kankan tó máa ṣe òṣì tẹ́yìn ṣe káàkiri yìí. So má tiẹ̀ dárúkọ Chief Lawson sínú ọ̀rọ̀ rárá. Ó yá ń ṣe ní kó jáde kó lè ṣó.
Ewu mọ́mọ́ wọn olóhùn ẹ̀gbọ́n mi ni wọ́n tọ́ yẹn lẹ́bàá ilé mi gbà àwa mẹ́ta ni ewu obìnrin lẹ́nu kẹta wá sẹ́lí mọ́ ṣùgbọ́n tó nígbà tí àjùmọ̀ bí ọ̀kan tàánú èèyàn Ọlọ́run bá rán sí ni níṣe ni lóore.
Èèyàn ló ń gbẹ́jọ́. Gbọ́ àwọn ẹbí ẹ̀ tí mo mọ̀ náà kọ́lé ńlá náà ló ń gun mọ́tò bọ̀ bọ̀gìnì bọ̀gìnì. Àwa tá kì í ṣe bí ẹ̀gbọ́n àmọ́ bó ṣe ń tọ́jú wa. Wọ́n tó wá sọ ìwọ tó kúrẹ̀ ẹlẹ́bí ẹ̀.
Ọlọ́pàá ẹ wo ojú ìtalẹ̀ ń lọ ẹ̀ ló ti nù àti pé mú níkà ni bí mo bá níkà ẹ̀ bá mọ̀ pé èèyàn ló dúró yìí lọ́sìn èsì èèyàn ẹ̀gbọ́n mi ni wọ́n àwọn èsì èèyàn kankan ṣàánú ẹbí wọn ò ṣàánú ẹbí rí. Ẹ wò ẹnìkan tó lè ró lára wọn sẹ́mu testance iná sáà ni òun nìkan ni bọ́bá mo gbótán gbogbo ṣe yọ rè ara wọn àwọn tí wọ́n ti tẹ́ fún ẹni ẹni rórí lára wọn.
Texas.
Texans sans ẹ wò bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ sì pọ̀ náà nù.
Ọmọ Texas.
Texans ah ẹ̀yin ẹ̀ mọ̀ tí ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí bí òkú náà ló ṣe rí àmọ́ Lagos colour ló kì í ṣe irú colour yín báyìí lónìí Texans.
Ọlọ́run tí o bá ń ṣe ti ọ̀rọ̀ chief tó sọ yìí àti gbogbo àwọn tó mọ̀ yìí, nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ ẹ̀yin méjèèjì. Ṣé mi bá ní kán lock yín up, màá kó yín lọ sí àjàlẹ̀ tẹ́ pé irin ó wà sálẹ̀ báyìí, irin wà lókè, ẹ̀ ní lè bẹ̀rẹ̀, ẹ̀ ní lè ga.
Kéjì èwo ẹ dẹ́kun ẹ mọ́ mú mi lọ ẹ dẹ́kun.
Bọ̀ mi ò ní ṣe bẹ́ẹ̀ fún yín.
Ẹ̀sìn ọ̀yá tẹ̀lé wọn.
No, kò ń ṣe ọ̀rọ̀ tẹ̀lé wọn tí ẹ mọ̀ rí, kò sí pé àyín ìbọn mọ́. Jájọ ṣeré jáde.
Ẹ mọ̀ pẹ̀sẹ̀ gbọ́.
Mi ò gbàgbé mi bí ọ̀rẹ́ ẹ̀. Ìlú abọ́jọ́.
Wọ́n fọ́ ní débi pé mo ń kọ́ ẹgbẹ́ ṣàtàwọn tó ṣe sí jó wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mọ́ àwọn wo lélẹ̀ wọ́n á sọ pé àwọn tápà.
Carnival làwọn tápà lè wọ. Ọ̀ mi ìtẹ̀wọ́n pé àwọn tápà ló ń sọ̀rọ̀ pa ẹ̀. Wọ́n wà entertaining bàjẹ́. Ọ̀ tó bá gbé gunu báyìí bá ó rí gunu mẹ́rin.
Kí ló ń jẹ́ gùnú?
Ìgúnnu kí ni egun ọkọ̀ báyìí tí yẹn máa dédé lọ sókè ní báyìí tó bá ṣe díẹ̀ tó bá dákọ̀ fall down lóbi sọ́dọ̀. Ó rí ìgúnnu wọ́n good.
Ah, mo ti miss. Ìwé ṣé àwọn mi lọ wò lọ́jọ́ kan.
Ìjọ tí bá ti gbọ́ pọ́n ní carnival báyìí àwọn àjọ débẹ̀. Àwọn tápà.
Excuse me. Excuse me. Hello? Yeah, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ṣé kò sí? Ok, mo ń bọ̀ sí. Mo ń bọ̀. Ẹ fún mi like 5 minutes máa dọ́dọ̀ yín. Ok. Wo.
Ṣé kò sí ta ló pè é?
Ẹ wo, boyfriend mi ló pè mí.
Ọ̀ àṣà mi ìtàn lọ́jọ́ kan.
Lẹ́yìn láti máa lọ sọ́dọ̀. Ah, sure now. Sure.
All right.
Yeah.
Ọ̀gá ò tí wọ́n ti afẹ́ dá yín lẹ̀ fún mi nìyẹn.
Àbí o.
Oh, look. Texas. Texas, I am not happy with you. Oh no, I am not happy with you. How can you do a job like that? Look, they say, he who kills the father and spares the daughter is a fool. Ẹni tó pa bàbá tó jẹ́ kọ́mọ escape is a fool. Kò dá bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́mọ yẹn escape now. No, kò dá, because that girl may come back to that scene and look for evidences, one or two evidences, and then look against her. So it's a bad job. That's not a clean job.
Boss, like, boss, you can trust me now.
Okay? Of course I trust you. I always trust you. That's why I gave the job to you. I trust any now.
Ó yẹ kí n pè perfect job máa ṣe fún yín.
Oh man, she perfect job. But look at what has happened now. Ọmọ yẹn escape. Problem ló jẹ́.
Kò possible. Lọ́jọ́ yẹn, nígbà tá a ṣe gbogbo paparazzi yẹn tán, láti bẹ̀ báyìí, mo padà síbẹ̀ yẹn.
Jẹ́rìí o, ó yẹ kí jẹ́rìí ọmọ tẹ̀ ní.
Okay.
Wọ́n á ṣe nǹkan tó pé ọmọ yẹn máa padà wá tó máa lọ against wa, kò possible.
That's a good one. Now I have a good news for you too. Fọ́tò ọmọ yẹn ti wà lọ́wọ́ mi.
Irọ́ ni o.
Yeah.
Ah, ọ̀rẹ́ o.
Ó ní sender now. Put on your sender. Okay. Texas 01, is that it? Yeah. Fine. Oh, I lost it. You see that man? Are you good? Ó ti lọ bí báyìí.
Mo ti rí o. Mo ti rí sọ.
Good.
Fikayo. Fikayo.
Darling, I'm here.
Ah ah.
Ẹ káàbọ̀.
Baby, báwo ni? Yeah, hey. Sorry, eh? Báwo rẹ̀? Ẹ̀mí ní pé gba housemaid kan fún ẹ tó máa help ẹ.
Iṣẹ́ mélòó ń dérò méjì?
Bí ó ṣe yín náà iṣẹ́ ni now. Ah ah. Ó ṣe iṣẹ́ ni o. Má ṣe o feel lonely báyìí.
Oh, no, mi ò feel lonely o. Actually, Kemi was here today. So, ó keep me company there. So, bàtí boyfriend ẹ pè pé kó tètè máa bọ̀ ló ṣe lọ. If not, ẹ bá tí ẹ bá mi báyìí.
Kẹ́mi wá síbí báyìí lónìí.
Bẹ́ẹ̀ni.
Kẹ́mi wá síbí báyìí. Ó jẹ́ dùn mí sí mi bá o. Dùnà ó ṣe mọ̀ pé ọ̀rẹ́ tó ń yẹn yìí ó dangerous gan o. Dùnà ọ̀rẹ́ tó ń yàn tó mọ ilé ẹ̀ tó mọ̀ náà àbí kí ni ọmọ nípa ẹ̀?
Mi ò really mọ much nípa ẹ̀.
Ó mọ kankan nípa ẹ̀. Ẹ jọ torí Ọlọ́run ó kàn rí yàn ó pàdé ẹni store ó help ẹ. Láti ìgbà yẹn bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ rẹ̀ ó lè pé kó jókòó sílẹ̀ báyìí kó pé kó jókòó pẹ̀lú ẹ̀ kó bí wọ́n wọ́n pé jọba òun ló ṣe jẹ́ o, kí ni biography ẹ̀, àwọn gangan ní parent ẹ̀, ó sọ anything, ó lè gba ẹnìyẹn láyé ó dẹ̀ wọnú lé mi wá.
Ṣé bẹ́yìn ṣe ń wo Kẹ́mi ẹ̀yìn feel pé something wà fishy about her? Torí bí mi ṣe ń wo mi ò feel pé nǹkan kan wrong pẹ̀lú ẹ̀.
Ṣé wọ́n máa ń kọ sórí ni? Fíkáyọ̀, ṣé wọ́n máa ń kọ sí orí ni? Ẹ bó ṣe wà yẹn ó lè jẹ́ ghost náà. Tó bá jẹ́ ghost tó ń wọnú ilé wa wá, kí ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Wàá máa gbọ́. Kápẹ́rù máa ń bà ẹ́ láti bá sọ̀rọ̀ anytime tó bá ti wá síbí báyìí, pè mí, wàá pè jókòó, wàá bí wọ́n nà wọ́n pé wá ń bí báyìí, ọmọ olówó ni ẹ, níbo ló ti wá? Ọmọ ó lè sọ Fèmí.
Ok, tó bá jẹ́ pé wà bothered about the kind of person tó jẹ́, má worry, èmi fúnra mi. Ìjọ́ tó bá tún ti wá, èmi fúnra mi á máa fi ọ̀pọ̀pọ̀ béèrè àwọn personal questions kan lọ́wọ́ ẹ̀. Ìyẹn tún kọ́.
Ẹ ṣé mo pa ayé le ni? Ayé gbẹ̀gẹ̀. Ó ṣe ló ń wọnú ilé wa tá a dè mọ́ jọ torí Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Just call me. Àwọn wá sílé. Ṣe tó bá.
Ṣé kí n set oúnjẹ yín?
Yeah.
Kemi, from our findings through investigation tí I carry out, I get to know wípé Chief ló ṣekú pa friend. What? In fact, bọ̀bọ̀ tó strike fún gangan tó lò láti carry out operation yẹn, Texas ló. Yes, it's okay. Ṣùgbọ́n pé èmi náà ni mo sọ pé kó lọ investigate ìyàwó ẹ̀. Okay. Kò dẹ̀ mọ̀ pé o ò tí ì sọ anything tí mo tún fi pè pé kó lọ bẹ̀ nǹkan tí mo rí nílẹ̀. Yes. All right. Now, calm down. Calm here, listen. Listen, calm down. Tó bá fẹ́ kí everything kó rí sọ́ọ̀sì níbi tó dáa, má jẹ́ n rí ẹ pẹ̀lú ìyàwó Texas mọ́. O gbọ́dọ̀ bá ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Tó bá pè o gbọ́dọ̀ dáhùn. Tó bá lóun fẹ́ rí ẹ, o gbọ́dọ̀ wá bó ṣe máa wave aside. Ó máa make sure pé ẹ̀yin méjèèjì ẹ̀ ríra mọ́ because it's very very dangerous for you. Now, bẹ̀rẹ̀ sí ní rẹ̀ bí ọkùnrin. You are no more a baby. Okay? Ṣe ni kò take heart títí tí nǹkan táwọn wádìí tó fi máa gbé wa dé èbúté ayọ̀. Okay? Okay. You have to take heart. Ìwọ náà ló máa console ara ẹ, kò sẹ́ni tó máa console ẹ. Okay? Come on, you have to be a man right now. Má rẹ̀ bí obìnrin mọ́, you are a man. It's okay. Lọ́wọ́ fún wọn ṣe.
Look at this guy.
Think.
Káàbọ̀ mọ́.
Ọmọ tí Gani sọ pé máa bá mi mú wá dà?
Èmi náà ni.
Ẹ gẹ́tì. Gani sọ pé òun máa fọmọ ọ̀dọ̀ ránṣẹ́ sí mi. Ọmọ tí ẹ bá mú wá dà?
Nǹkan kan náà là ń sọ mọ́ mi. Alẹ́ mi náà lọmọ ọ̀dọ̀ tí wọ́n fi ránṣẹ́.
Ẹ̀yin lẹ fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ mi.
Mọ́mì wa.
Ṣé ó ní Gani ò pè é? Ó ṣe máa fi irú yìí ránṣẹ́ sí mi. Kí ló fẹ́ kí n máa ṣe? Ó ṣe máa gbé ẹni tó máa kà mí láyà wá fún mi.
Mi lè kà yín láyà. Mo kàn rí báyìí ni ilẹ̀ lọ jágbe mọ́ mi.
Tẹ́ bá sọ pé ilẹ̀ jágbe mẹ́yìn, kí lẹ fẹ́ sọ pé ilẹ̀ ṣe Fèmí? Mi ò lẹ́mi gbogbo eléyìí.
Mi mọ̀ pé tẹ́ ń sọnù. Ọmọ èké ni mi, mo kàn lómi láàánú, ẹ dákun.
Ọmọ kékeré ni ó kọ lómi lára ni.
Mo kàn lómi láàánú, ẹ mọ̀ wo ti sísanra mi.
Kí lorúkọ yín? Kàfílà. Kàfílà. Tẹ ṣáà mọ́wọ́ sí machine lò.
Ó sì àmọ́ mọ́ lò bàjẹ́bàjẹ́. Nígbà mo èmi wọ́n ṣe gbogbo sẹ́ẹ̀ mi kó lè yá. Ebi kíní tí wọ́n fi ń dáná tí wọ́n tàn lára ògiri ni.
Kí ló fi ń ṣe oúnjẹ? Ṣé wàá òkè ṣá? Irú èèyàn wo ni Gani fi ránṣẹ́ sí mi? Ẹ fún mi ẹ fi mi ọjà ní kí ni gbogbo nonsense, kí ni gbogbo eléyìí? Kí ló ṣe Gani ganan tó ń ṣe bí wèrè báyìí? Irú ta ló rán sí mi? Ẹ fi wọ́n ṣe máa ṣe ẹ fi ń ṣe ráì.
Ẹ má bínú, ẹ dákun, ẹ dákun.
Ṣé mo gas cooker lò?
Mo mọ̀ yín lò, mo mọ̀ lò dáadáa, ó tiẹ̀ jẹ́ mi lọ́wọ́ gan. Tí ń ṣe tí ó jiná púkẹ̀púkẹ̀. Ebi ń tẹ́ fi máa ń ṣe kíní tẹ́ mọ́ dàgbàdo mọ́ ni.
Ẹ wà òkè. Mo ṣẹ̀rí pé Gani gan wà òkè. Kí lẹ̀ ń ṣètò jí?
Ẹ wá,
Kí lẹ́ fi mi ẹ̀ tó bá fọwọ́ kàn mí máa gbá ojú yín. Kí ni gbogbo eléyìí ganan?
Ẹ wò mọ́ mi, ẹ jẹ́ ń jẹ́ wọ̀bù kẹ́ dá sọ̀rọ̀ mi. Ṣe rí èbó tẹ́ fi ń pe òun ní dákànfọ́ sàn lẹ̀. Ṣe rí lè tí màá ti mọ̀ lónìí ogun tẹ́ ẹ kálẹ̀. Ẹ mọ̀ yọ́nu owó oṣù mi, ẹ mọ̀ fi dí, ẹ dákun. Ẹ sáà mo jẹ́ ń lọ lọ́wọ́ òfo.
Nǹkan tó yẹ kẹ́ sọ tẹ́lẹ̀ nìyẹn, mi ò gbóyìnbó, nǹkan tẹ́ ń sọ òye mi o. Ẹ ń darú mọ́ ṣàpà, mi ò láìkẹ́ o. Èèyàn bá dẹ́gbà yín sí, wọ́n ní èèyàn gbàjẹ́ lẹ́nu èèyàn lójú àánú.
Ẹ má bínú, ẹ dákun, ẹ dákun.
Mi ò gbóyìnbó, àyè nǹkan tẹ́ ń sọ ó yé mi bọ̀ sí mi ò understand ẹ̀ lóyìnbó, nǹkan tẹ́ bá sọ nìyẹn.
Mo ti ẹ̀gbọ́n kọ̀ lọ gíga ara ni.
Ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe pálapàla yìí, ọkàn èèyàn ló balẹ̀ tí wọ́n bá fi yín lẹ̀ sílẹ̀. Ah, kẹ́ má lọ gan mọ́ná.
Àyìn ilé gan mọ́, èmi náà dáná mọ́. Ṣé ń wá wọlé ọkọ̀ ni?
Ó tì ó yẹ kó bẹ́ wọlé ní àbí kó jókòó lé mi lórí. Ó dàpọ̀ ara ẹ̀ ò balẹ̀, Gani gan gbọ́rọ̀ lẹ́nu yìí.
Ẹ má bínú.
Ẹ ń bẹ́.
Mo lẹ tó ń lọ.
Mo fẹ́ ṣé mi ní sí géètì
Ẹ jẹ́ ń bá yín sí kí mo wà ní sí táwà mọ́ sí géètì ojú ẹ̀mí. Ọmọkùnrin méjì.
Irú ta ni Gani fi ránṣẹ́ sí mi báyìí?
Fabio, ẹ̀yin. Fabio, ẹ̀yin kí ló ṣe yín? Ẹ̀yin wo ẹ má lọ kí ló ṣe yín? Ẹ kàn jẹ gbogbo gbádùn ayé ṣá. Ẹ kàn gbádùn, ẹ kàn ń change aṣọ, ẹ kàn ń dọ́là wọ̀. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Mi ò rójú rí o.
Ojú ò lè rí ẹ̀yin wo ni, ẹ̀yin wo ni? Ẹ ṣe rí mi lèmi rí all the time. Mo ti ń tẹ̀lé yín tipẹ́tipẹ́ láti gbàgbé tí ń jáwèé. Àwọn ẹlẹgbẹ́ ẹ máa ń gbowó ẹgbẹ́ ẹ máa ń jáwèé. Tẹgbẹ́ náà bá ti fún yín lówó ẹ máa ní máa dábẹ̀ yẹn rú o. Máa dábẹ̀ yẹn rú ni o tó máa mú yín tì. Bí kẹ́ẹ̀tì ẹ̀rọ kẹ́ẹ̀tì gbogbo ẹ̀.
Ọ̀rẹ́ jákò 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 ọmọ ẹ̀dá yọ̀.
Mo ti dá yín mọ̀ tipẹ́, mo tún á tẹ̀lé yín wá sí ibà. Láti òjò pa àjẹkẹrẹ mọ́tẹ́ ọmọ àti bà ó yé yín. Ọ̀gá ẹ kàn ń gbádùn ṣáá. Ẹ kàn ń wọ designer, ẹ kàn fún àwa wọ ẹ̀wọ̀ eléyìí tẹ́ tún wọ̀ yìí. Ẹ kàn ń wọ designer ṣáá. Ẹ eléyìí tún ṣẹlẹ̀ láti Amẹ́ríkà ní kí ló dé? Ẹ̀yin nìkan lọ̀gá nìyẹn, ọ̀gá máa ń tọ́jú yín gan. Ọ̀gá máa ń tọ́jú yín, ẹ wáṣọ ẹ wò ó dẹ̀ ń ta sánsán ìlú òyìnbó dẹ̀ ń rún bẹ́ẹ̀. Ẹ̀rẹ̀ o jeans yín kò ń ṣe tilẹ̀ yìí, mo dá mọ̀ slippers yín kò ń ṣe ti bí. Ó yàtọ̀ sí ìrántá àfi tẹ́ bá fi eléyìí gbolẹ̀ báyìí fódìdí ọdún 8 kò lè jẹ. Bẹ́ẹ̀ ni èmi dá wọn jẹrẹ.
Ọkàn wò mí báyìí.
Eléyìí jẹ ti. Àwọn kò mí ní owó náà kù yìí. Eléyìí jẹ ti. Ebe tí o sì bá yóò jẹ ti bí. Èkó sí ìbájà wọn tó jẹ ti bí ẹ̀kọ́ lẹ̀. Mo ti mọ̀ I'm telling you ta ni ẹ̀wà bẹ́ẹ̀ bó ṣe wáyé kò lè jẹ́ 10 years. Ọ̀gá ń tọ́jú yín o, kò sírú ọ̀gá yín yẹn mọ́ o, ẹ gbàgbé o. Kọ́nà má gbà yín bí ni.
Ọ̀rẹ́ mi, gbogbo tó ń wò yìí asánpánsá ni. Ọ̀gá mi ò tọ́jú mi kankan, ó akábẹ̀ báyìí. Àfàwọn tí wọ́n bá ń gbéṣẹ́ fọ́gà tí wọ́n ń ṣiṣẹ́ fọ́gà nìkan nínú ọ̀gá ń tọ́jú, àwọn ni wọ́n mówó wọlé.
Ọ̀gá ò tọ́jú mi.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ẹ fi gbogbo ẹ̀rọ kó ṣe ní tọ́jú yín. Sórí iṣẹ́ òun tó wá fẹ́ ṣe bí iṣẹ́ lẹ̀ ń ṣe fún ẹ.
Kì í mọ̀ ṣerú mi. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fọ̀gà, àwọn táyà wọn fẹ̀ báyìí ni. Èmi ò lu mú, èmi ò lu tí. Àyà ń fẹ́ ọmọ ìgboro ní kódà gan wọ́n mú gbó. Ìwọ ò lè ṣiṣẹ́ fọ̀gà.
Ẹ tó pẹ́ èmi náà fẹ́ mú wọlé o. Èmi wá ṣe mi ò ríṣẹ́.
Ọ̀hún wá ṣe.
Ẹ jẹ́ wá ṣiṣẹ́ fọ́gà káláwọn yẹn náà ń gbádùn, ẹ jẹ́ wá ṣiṣẹ́ fọ́gà kébì náà lè gbádùn. Kò síṣẹ́ kankan tó wà tí mi lè ṣe tí ń ṣe wà á. Ó dà ó kẹlẹ̀ pé mò ń ṣiṣẹ́ tó le gidi. Ó ti wá fàyàwọ́ ni. Ká máa gbé mọ́tò gbogbo ẹ gbàgbé ẹ̀. Ẹ tó ní mọ́tò bá ní mọ́tò bá bú sẹ́kùn yà á máa ba ayé ẹ̀jẹ̀ ká tó dọ̀dọ̀ ẹ̀. Ìgbà anything ìgbà gidi gbọ́pẹ̀.
Ó ti tó
Ó dà mo tún ti ṣe bọ́ńkàn yìí.
Kí ló ṣe?
Bọ́ńkàn yìí. Tí bá fagbórí bẹ́ẹ̀rì kí ló ń ṣe yín? Tí bá fi kọ́ sí. Kí ló sọ? Ojú ẹ̀ jẹ́! Ojú àlẹ́ ọ̀nà.
O ti rí sẹ́, ọ wàá mú lẹ́tà báyìí, lẹ́tà lọ́wọ́ wà kọ́ wa. Tó bá ti ń kọ lẹ́tà, níwọ̀n àbọ̀ fọ́gà. Bí mo ṣe ń fọ́gà báyìí, ọ̀gá fọ́n sẹ́mi straight. Ṣùgbọ́n o, mo wà gbàgbé mi.
Ṣọ́ọ̀gá wà ní báyìí jẹ́.
Mọ́lọ̀ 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 mọ́lọ̀. Ọmọ tó ṣẹlẹ̀, lẹ́tà ló mú wa. Bó ṣe lọ, ọ̀gá lè yìnbọn fún mi tí ó pa mí. Tó bá ti mú lẹ́tà yìí, o ti rí sẹ́.
Ẹ má wulẹ̀ Ẹ jẹ́ n jókòó sílẹ̀.
O ti rí sẹ́.
Máa jókòó nílẹ̀
Tí fọ́ pa mí, wà máa lọ, wà máa lọ. Wà á kọ lẹ́tà, wà á kọ lẹ́tà. Tó bá ti fún mi lẹ́tà, fún mi lẹ́tà jíṣẹ́. Mọ́ wàá gbàgbé mi o. Mọ́ gbàgbé mi o.
Máa tọ́jú mi.
Ẹ̀ẹ́kùn.
Máa tọ́jú mi.
Ẹ̀ẹ́kùn. Chọ́kọ̀ chọ́kọ̀. Chọ́kọ̀. Ẹ jẹ́ bọ́ sí, jẹ́ bọ́ sí.
Ẹ̀ẹ́kùn.
Ó yá. Ó yá.
Bàbá mi gbọ́. Bàbá mi gbọ́.
Ẹ̀ẹ́kùn ìjà. Ẹ̀ẹ́kùn. Orí ẹ̀.
Smart. Ṣé o mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí báyìí báyìí, a gbọ́dọ̀ tètè get to root ọmọ yẹn o. I mean Kẹ́mi, because nǹkan tó wà nílẹ̀ yìí, chief ò like ẹ̀ rárá.
Ọmọ tó bá ní kí ìyá ọ̀ má sùn, òun náà lè fojú kọrun.
Bẹ́ẹ̀ ni, kò ní fi ojú kan oorun, because Kẹ́mi ò lè bílí post smart now. Irú ẹ̀ sì kéré sí àwọn iṣẹ́ tá ti jẹ kọjá. Chief ò gbọ́dọ̀ mọ̀ pé a ti get.
Sorry.
Ta ló wà nílé? No. Kàfílà.
Ẹ kú sẹ́sà.
Kàfílà, ó sì wà round ni.
Àwọn mọ̀dámù ni wọ́n ní kí n bá wọn fọṣọ. Wọ́n wá ní tí má ti fọṣọ tán kí n máa bọ̀ wá bá wọn.
Ó yá, wàá máa lọ.
Ṣé mi?
Ó ní kó máa lọ, ṣáà ní pé à ń ṣe meeting lọ́wọ́ ni.
Go! Ah! Ó dàbọ̀ sá.
Pàdé ọmọ yẹn, báwo ló jẹ́? Náà máa dá lóhùn, á sẹ̀kú lásán ni, ọmọ oko ni, kò mọ kankan. Mi ti mọ̀ kó wà round ṣá, mi mọ̀. Ṣùgbọ́n nǹkan tó máa ṣe fún mi sìn, bá mi sọ fún Kate àti D, tó bá di 10 láàárọ̀ la kí wàá check mi. Ṣe kẹ́tẹ̀ àlejò plan lórí nǹkan tá a máa ṣe pàápàá, because chief ti ń paragon, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Yeah, you got right. We have to work on that plan B. Because I work on that plan B, so I need get what I want. Okay, thank you. I appreciate. Okay, appreciate now. Thank you.
Sir, ọ́fíìsà tá plant ilé Texas yẹn, ó tún mú report wá o. Ó ní pé àwọn guys yẹn pé wọ́n tún ti ń plan another thing. Tó ó lóun tí understand. Mi mo wá ní pé kí n wá report fún yín sir, ká lè mọ next step to take ní sir.
It's okay. Ọtí ọmọdé bá gbogbo ohun kóńkó nígbà òjò, ìyá ẹ̀ náà dẹ̀ máa gbogbo kóhun sí nígbà ẹ̀rùn. Yes, sir. Má worry, tit for tat la máa fi ṣe.
Sir.
Eye for an eye.
Pariwo dí mi lọ́wọ́ jọ.
Tó ṣẹlẹ̀, ètò ojú ẹ̀. Listen, ṣòro bó ti rí mi báyọ̀ lẹ́ ti rí kú. Ṣòye, but wàá fún wa ní nọ́mbà guy tó ń tẹ̀lé káàkiri yẹn. Wàá pè nọ́mbà ẹ̀ báyìí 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 báyìí. Wàá bá sọ̀rọ̀ pé document ẹ̀ kó máa kó gbà wá síbí báyìí kó gbé wá fún ẹ. Wọ́n ṣàlàyé fún pé nọ́mbà 13 Kasumu Street kankan ibẹ̀ ló wà, ibẹ̀ ní family house yín wà. Ṣòtí gbọ́?
Ìyẹn yẹ péjọ.
Kọ́ ní nọ́mbà.
00. 080.
Ṣé o yá dìde?
2 3. Màá fọ́ gba ìtí ẹ̀ tó kó máa sọ ọ̀rọ̀ gbà sókè nísìn. Sọ̀rọ̀ kí gbọ̀ngàn tó ń sọjọ́.
4 4 2 3 6 6.
Now, wàá sọ fún ojú tí rìn. Wàá jẹ́ kó yẹ ó ti wà family house yẹn sí. Pé nọ́mbà 13 Kasumu Street ló wà. Kó pé document yẹn wà now now.
Ìṣe kó máa mí sọ̀rọ̀. O gbọ́ tí mo sọ fún ẹ. Tó bá mí jù tí máa kó gbàdúmọ̀ ẹ mọ́ fóònù. Ọ̀ya.
Hello.
Hello?
Kẹ́mi ni, Kẹ́mi ni.
Níbo ló wà? Mo wà nílé ẹ tí mò ń dúró díẹ̀ náà.
Mo ti wà ní family house wa. Ẹ bá mi gbé document tó wà ní ẹgbẹ́ bed. Ẹ bá mi gbé, ẹ máa bọ̀ wá sí Kasumu Street.
13.
Number 13.
Ọdún, ṣé o rò pé ó máa. Hello? Hello? Kí n máa gbé document yẹn bọ̀ family house.
Orí ẹ̀ tó fẹ́ burú yẹn.
Ó lọ mí mi oṣù.
Now, tó bá ti wà dé sí.
Ṣé o rò pé ó máa save bẹ́ẹ̀ ṣá?
Ṣùgbọ́n kò jù bẹ́ẹ̀ lọ, ṣó ti wà. Hey, guy. Move.
Kàfílà òde ìjọ tó lọ, kí ni gbogbo nǹkan tó gbé?
Shut up! Tó bá tún pariwo Kàfílà bẹ́ẹ̀, máa fún ọ fọ́ orí ẹ̀. Move!
Yeah, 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 ah, yeah.
Kàfílà òde ìjọ tó lọ lọ òde tó lọ lọ. Ó ní kó má pè Kàfílà mọ́. Idiot. Kúlẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe nǹkan kan fún wa. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ló ti wà bẹ́ẹ̀. Mi ò lè play pranks pẹ̀lú yín.
Ọba ṣe play ká jọ̀bọ̀ mọ́ orí ẹ̀.
Gbé document yẹn wá.
Document yẹn ti pé.
Tó bá pe ká máa fi bọ́ fọ́ orí ẹ̀ dànù ni.
Rogo, rogo. Ah, ara dẹ̀ sọ fún mi ó, ara sọ fún mi, ara sọ fún mi.
Hello, Kafila.
Ẹ́.
Kàfílà bí kí ni mo gbọ́ yẹn? Point of correction, èmi ò kí ń ṣe Kàfílà o. Inspector Tóbi lórúkọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ó dàn fún ìyàwó ẹ̀. Gbọ́dọ̀ mi.
Hello. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gángan? Kí ló jẹ́ fún Kàfílà o? Kàfílà ti ya wèrè mọ́ mi lọ́wọ́, ṣe ló yọ ọmọ sí mi lágbárí o. Kí lẹ jọ rà lọ́wọ́ ara yìí jọ ṣáájú mi torí ọ̀nà ibo ló wà kó máa bọ̀. Kò yé mi mọ́, kí ni gbogbo ilé.
Gbé fún padà, gbé fún padà.
Hello Texas.
Kàfílà.
Ó ló ti gbọ́ yẹn. Mo fún ẹ ní 5 minutes kó fi release àwọn tó mú. If not, máa fi bọ́ fọ́ orí ìyàwó ẹ̀ dànù. The choice is yours.
Release the one, release the one, ṣàánú mi o.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ heart. Ò ní.
Olúwa o, Olúwa, ibo lójú rẹ wà?
House mi ni. Ó sì lọ kọ́ńkà ìyàwó mi nílé. Bẹ́tẹ̀ fìyẹn lẹ̀, ẹ̀ handle ilé náà.
Bẹ́ẹ̀.
Ẹ bá handle ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Èwo lè ní.
If you try to do anything. On your knees! Go on your knees! Come, stand up! Go down! Drop the phone. Move. Come on. Come on.
Ẹ má yìnbọn ẹ̀gbọ́n. Ẹ má yìnbọn.
Kẹ́nìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè. Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu abó, làálàá mi nílé ayé o. Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Gbogbo ohun sọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n tíbi tí rẹ̀ ńlá dálé ayé. Ẹ̀dá kan ń ṣe làálàá láyé ni, àti lọ àti bọ̀ mi láyé o, Jésù jẹ́ kó já sí rere. Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè lù ú títí kó má yọ. Títí ikú yóò fi pa abẹ́ òrí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, bàbá jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ohun Ọlọ́run bá kan kò sẹ́ni tó lè bàjẹ́, kò sẹ́ni tó fọwọ́ bọjọ́ kó má yọ. Nínú ìgbàgbọ́ ní màrìwò tí ń ṣẹ̀ṣọ́, ọba òkè má jẹ́ kẹ́nu ọpẹ́ mi kó kan ò láyé. Gbogbo ohun tí mo bá ṣe lòwúrọ̀ àtọ̀sán mi tó bá